Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Màámi. Adìẹ. Adìẹ.
My sister.
So there's still one more person. So that's all. I gave her earlier. That's the only come. Ìgbà míì mọ̀.
Hello. Hello. Yeah.
Ṣé wọ́n ṣì ń bọ̀ ni? Àbí èèyàn méjì? Please, Mama Raymond. How many? Yes.
Ẹ jọ̀ọ́.
Màámi. Adìẹ. Adìẹ.
You can come now.
My sister.
So there's still one more person. So that's all. I gave her earlier. That's the only come. Ìgbà míì mọ̀.
Hello. Hello. Yeah.
Ṣé wọ́n ṣì ń bọ̀ ni? Àbí èèyàn méjì? Please, Mama Raymond. How many? Yes.
Hey, thanks for watching this video.